Àgbẹ̀nu omi níran kẹja. Mo kọ́ lórí àwọn pàtẹ́pàtẹ́, mo kẹ́yìn àgbà ṣàkóṣàkó ọjà tẹ́ ní aṣọ àfòsíwọ̀ fúkú tẹ́ni òṣèwọ̀ fẹ́fọ̀n.
Ṣebí ó nígbà tí ọmọ ọmọ òkété bá ṣẹ̀ kí yẹ torí nǹkan mo máa ní kí lókété yìí fẹ́ mú.
Òkété lẹ́mi ojú òkété ìyá ọlọ́mọ ńlá ni mí.
Kúrò fọmọ wọ̀nyí. Bọ́ bá ta omi kò lè jèrè.
Èmi Ṣọlítì, mo ti wà látàyè +234.
+44 04 034.
Ilé wa níbo?
Sample lórí yẹn o.
Tọ́n bá bí anybody já ní géètì yẹn, kó ṣílẹ̀kùn fún yín.
Tí má pa ẹ́, tí má pa ẹ́, kò sẹ́ni tó máa mú mi sí.
Kí láǹfààní orógbó? Apá kò láwẹ̀, àgéjẹ ó tún korò.
Báyìí bọ́rọ́gbó ṣe yan tiẹ̀ wá látọ̀dọ̀ Elédùmarè nìyẹn.